Kúránì la bímọ placenta. Àdẹ̀mọ bí ìròyìn ṣe sáré kárí ayé.
Látijọ́ Thursday yẹn, kò gba ọyàn.
Kò gbá ọyàn.
Àtọ̀.
Kí ni wọ́n sọ fún fà?
So ìgbà táwọn aṣáàdé sílé, àwọn mummy kan ní pé kò ní ìgbà pé ó máa wẹ̀wẹ̀ Islam àbí kọ́sì mi ò mọ̀ pé mummy yẹn ṣábà mi ṣe ń bíbá ìkọ́sọ̀ ọyàn yẹn náà kò yọ omi. Ìgbà tó dẹ̀ ṣe tán ní pé kí n gbé, pé kí n dẹ̀ fún lọ́yàn, ó dẹ̀ gbà.
Kó borí ẹ̀.
Pé kí n dẹ̀ borí mi.
Kó borí ẹ̀ kó tó.
Wá madam, kí lẹ jù sórí placenta? Ó ní àbáwò lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣebí inú láìlọ́ lòun ti gbé sìn tóun gbé fún yín, ṣé òun lòun gbẹ̀bí yín ni? Lòun náà bá débẹ̀ lónìí, à toy lélẹ́yìí. Mo ní toy, gbogbo àṣàjọ ń wò pé toy lélẹ́yìí, toy. Ẹ má sọ nǹkan tẹ ṣe sórí placenta ọmọ mi o, èmi ò ní gbà o, gbogbo ayé ló máa bá wa dá sí o. Gbogbo àṣàjọ argue.
Wọ́n ṣe join lọ́mọ tí mú mi. Like, I laboured for 11 days.
You laboured for?
11 days. So I was actually at health center mo register sí. So wọ́n ní Ìtàlápò.
Health center ibo?
So wọ́n ní pé máa ṣe operation. So I were against it. So wọ́n ní pé bóyá káwọn fún mi ní bed rest torí mo ti ń rí omi rà. So wọ́n fún mi ní bed rest. Mo wà bẹ́ẹ̀ for like 6 days. So wọ́n dẹ̀ ní wọ́n discharge wa ìgbà tó mi ara yẹn ti stop. But contraction yẹn ò stop. So I have to go home. Ìgbà tí mo wá délé, mo ní láti complain fún mummy ọkọ mi ní pé same thing náà ló ṣe yẹn ṣẹlẹ̀ wá, láwọn tí àwọn kan tí àwọn fẹ́ ṣe pé bọ̀ káwọn pe èèyàn náà pé bí wọ́n máa júwe ilé alágbo fún àwọn kan tó ní àbíyè kan táwọn mọ̀. Wọ́n wá pe nọ́mbà mummy yẹn, nọ́mbà mummy yẹn ò lọ. So ẹni tó wá pè náà wá ní pé kò ní nọ́mbà mummy yẹn lọ́wọ́. Ẹni wá ní pé kó lọ sí ọ̀dọ̀ bàbá bàbá kan ní Ìdómòwò, pé bàbá olè. So a ṣáà lọ bẹ̀ ní ọjọ́ Wednesday. Bàbá débẹ̀ ní ọjọ́ Wednesday, bàbá yẹn láti sọ pé kí n gba card. Mo dẹ̀ gba card. Ìgbà tí mo dẹ̀ gba card, bàbá yẹn ṣáà ní pé anything tó bá ti ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn pé kí n máa wá fún clinic, pé àwọn dẹ̀ máa fún mi, máa jẹ àsèjẹ. So ọjọ́ Wednesday, mo ní láti lọ bẹ̀ láti lọ complain fún wọn pé mo ní contraction. Bàbá yẹn ṣáà fún mi lásèjẹ. So wọ́n á ní pé kí n lọ lé, pé bó bá tún ṣe jẹ́ kí n tún padà wá. So mo wá padà lọ síbẹ̀ ní nǹkan bíi 2 o'clock. Bàbá yẹn dẹ̀ dá mi dúró. So mo dẹ̀ ti mú mi gan. So mo ní láti mo wá padà bímọ ní 1:25 a.m. That was on Thursday. So ìgbà tí mo dẹ̀ bímọ, mo fẹ́ dìde immediately. So má ní wá ní pé kí mummy ọkọ mi máa wò mí pé wọn fẹ́ kí n dìde 'cause èmi fẹ́ wo gender ọmọ yẹn. Má ní wá ní àwọn fẹ́ lọ gbé nǹkan táwọn máa gbé placenta sí inú ẹ̀ wá. Ìgbà tó dẹ̀ lọ gbé nǹkan tó máa gbé placenta sínú ẹ̀, wọ́n clean mi, wọ́n dẹ̀ mú mi wọnú ward, wọ́n dẹ̀ gbé ọmọ fún mummy wá láwọn fẹ́ lọ sùn, ní pé àwọn máa wá tílẹ̀ bá ti mọ́. Má ní ẹ dẹ̀ lọ. So kò pẹ́, ilẹ̀ dẹ̀ mọ́. Mummy wá ní pé ká lè discharge, ká lè máa lọ sílé torí pé bẹ́ẹ̀ yẹn ò wá okay. Mummy wá ní pé ká lè máa lọ. A ṣáà dúró dáwọn tó máa send owó delivery, kò rí pé nọ́mbà daddy ẹ̀ kò lọ. So ìgbà tó dẹ̀ san owó delivery, wọ́n ní pé kó pe daddy ọkọ mi pé kọ́kọ́ wá gbé placenta. So wọ́n ní pé àwọn wá dáhùn pé àwọn ò lè máa bọ̀ torí placenta láti Èkó sí Ìjẹ̀bú, pé káwọn náà pe ẹ̀gbọ́n wọn, kẹ́gbọ́n wọn lọ ṣe. Ẹ̀gbọ́n wọn dẹ̀ dé nǹkan bíi 4 o'clock yẹn. Wọ́n dẹ̀ ṣe dé, wọ́n ní pé àwọn wá gbé placenta. Mummy dẹ̀ ní pé okay. Wọ́n dẹ̀ pé mummy ìyàwó bàbá yẹn ní pé mà ẹ jọ̀ọ́, a fẹ́ gba placenta. Man yẹn dẹ̀ wọlé, ó dẹ̀ gbé fún man yẹn. Man yẹn ṣáà ń lọ. Wọ́n ní pé ẹ tiẹ̀ gba placenta, ẹ̀yin gbà nǹkan kan ń lọ ní tiyín ní ẹ̀ tí ẹ̀ wò bóyá nǹkan tó gbé fún yín ó pé àbí kò pé, pé ilé ayé ti gbẹgẹ́ pẹ̀dẹ̀ mọ́ pé ilé alágbo kò ní ṣe bóyá tí ń lo ibẹ̀. Wọ́n ṣáà ní pé okay. Man yẹn ṣáà wá ní pé àwọn gan òró dé ibẹ̀. Wọ́n dẹ̀ gbé sílẹ̀, wọ́n dẹ̀ ṣí. A dẹ̀ bá kinní yẹn ní orí ẹ̀. Àmọ́ nǹkan tó jẹ́. So mummy tiẹ̀ ti ń para pé à irú kí lélẹ̀, kí lè tẹ ṣe nǹkan báyìí sórí placenta. Èmi kọ̀ dẹ̀ ti lie down. Mo kọ̀ fò ní pé mummy kí ni wọ́n láwọn náà mọ̀. Wọ́n dẹ̀ pé ìyá nọ́ọ̀sì, ẹ wá, ẹ wá wo kinní yìí. Mummy yẹn dẹ̀ wá, wọ́n wá ní pé à pé kinní yìí ó jọ toy. Mummy ní cassette ni, pé kò kí ń ṣe. Argument ṣáà wà láàárín gbogbo wa. Wọ́n ṣáà wá pé ẹni tó ní ilé iṣẹ́ yẹn pé daddy, ẹ wá wo kinní yìí o. Daddy yẹn ṣáà wá, wá ní pé à kí lélẹ̀, pé àwọn ọmọ kan tí ó jẹ́ pé àtà ló gbẹ̀bí. Ó dẹ̀ ní sẹ́ ségúrọ̀ ní pé bọ́ ti lọlé. Wọ́n pe nọ́mbà man yẹn, nọ́mbà man yẹn ò lọ. Wọ́n wá ní pé kọ́mọ kan lọ pè wọ́n wá ní ilé. Ọmọ yẹn ṣáà lọ pè wọ́n.
Bọ́mọ yẹn dẹ̀ ṣe lọ pé wọ́n dé, man yẹn ṣáà ojú òun ló ti jí wọn, cause ní ojú wọn amáríkọ́ ẹ̀ṣẹ̀ jí ni. Man yẹn wá ní pé àwọn ò ṣe anything sí pé bọ̀ káwọn wò nǹkan tí wọ́n ń sọ. Bí man yẹn ṣe ṣe, man yẹn ní àkílélẹ̀ pé àwọn ò fi anything sí máa pé man yẹn gan ti ń bẹ̀rù pé àwọn mọ̀kè. Daddy àwọn ní pé kí everybody ní sùúrù, pé kíní táwọn wò yìí ó jọ tíra. Wọ́n wá ní ẹ̀ mọ́mọ́ wa ní báwo ṣe máa fi tíra sí orí placenta ọmọ ọlọ́mọ. Wọ́n wá ní pé rárá, pé àwọn ò lè ṣèkà, pé ìgbà táwọn náà lọ́mọ. Mummy wa ní pé ẹ̀ man wa ní pé okay, ìbáwọn làwọn ní bíbá ìwé káwọn wo nǹkan tí ó wà ń bẹ̀. Man yẹn dẹ̀ kúkú ṣì. Wọ́n wá ní àpé kò máa kí ń ṣe tíra, pé Quran ni. Wọ́n wá ní pé Quran. Daddy wa ní àwọn ò kí ń ṣe Muslim. Wọ́n wá ní àṣekùn yẹ kó jábọ́ lápò ẹ̀? Wọ́n ní pé àwọn ò kí ń ṣe Muslim, pé báwo ló ṣe máa jábọ́, ní pé ṣebí ọkọ mi wà ń bẹ̀. Mummy wa dáhùn pé ṣé ìgbà táwọn wà bẹ̀, ṣé àwọn làwọn ń ṣọ́ ni? Nípa ọmọ àti ọmọ làwọn wà after. So mummy ló tún lè sọ èyí tó kù. Mi ò mọ anything nípa Quran, mi ò mọ kéwú, mo mọ anything ju kí n lọ church lọ.
Ẹ̀sìn wo ni bàbá ọmọ ń ṣe?
Muslim ni daddy.
Ẹ ṣé mà, á tún padà bọ̀. Grandma, ẹ ra mà.
Ẹ káàárọ̀ sà.
Yes ma, a kú oríire náà.
Wọ́n mọ̀ nìyẹn o, oríire ńlá ni o.
Mo mọ̀ pé ẹ máa ní méjì tàbí mẹ́ta láti sọ lórí ìṣẹ̀lẹ̀. Ẹ̀sìn wo lẹ̀yin ń ṣe mà?
Christian ni mí, Ìkúrògùn church lèmi ń lọ ń bẹ. Anglican church ni mò ń lọ, Kúrògùn.
Báwo wá ni tọ̀rọ̀ ọmọ àtòní Quran, báwo ló ṣe wá ya ọ̀dọ̀ yín?
Number one, èèyàn lè bí Ọlọ́run pé báwo ló ṣe ṣe, torí ó rí ẹni tó mọ̀ jù mí lọ, ó rí ẹni tó gbọ́n jù mí lọ, ó dẹ̀ rí ẹni tó jẹ́ pé ó ní ìgbàgbọ́ jù mí lọ, torí èmi yìí èèyàn ẹlẹ́ṣẹ̀ ni mí. Ìyàlẹ́nu ló jẹ́ fẹ́mi gan. Òru ọ̀dọ̀ mi ló tọ́ sí. Ọpẹ́ ní fún Ọlọ́run, inú mi dùn gan, inú mi dùn, inú mi dùn.
Ǹjẹ́ ẹ rí i pé irú nǹkan báyìí, ǹjẹ́ ẹ rí i pé ó ń bọ̀ kó tó di pé ó dé?
Mi ì tẹ̀lé èrò ẹ̀ o, mi ì ní èrò ẹ̀, ṣùgbọ́n nígbà kan kò mo ṣe ń rántí ọ̀rọ̀ yẹn pé nígbà kan bàbá ọmọ yìí sick, ó wá látẹ̀kù, sickness yẹn pọ̀ díẹ̀. Ó wá ní ọ̀rẹ́ òun kan júwe ọ̀dọ̀ wòlíì kan fún òun ní side wàtà yẹn, pé so kí n wá bá òun bẹ̀, pé wọ́n náà fẹ́ rí mi. Mo dẹ̀ lọ. Òun àti girl yìí wọ́n ń jà ńgbà yẹn, sọ pé òun ò ní gboyún ẹ̀, wọ́n ṣàjọ argue. Ṣùgbọ́n tá a wá débẹ̀, wòlíì yẹn wá sọ fún mi pé ire kan ń bọ̀, ire ńlá, ire àgbàyanu ni, pé kí n má sọnù, wípé tó bá dọjọ́ iwájú, òun ò lè sọ pé nísìnyí o, pé máa dàbí wòlíì táwọn èèyàn máa wá máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi àbí béèrè àlàyé lọ́wọ́ mi, pé máa dàbí wòlíì. But lọ́kàn mi pé torí pé tí n bá gbàdúrà ń gbà mí, Ọlọ́run máa ń fi nǹkan wọn mi, àbí tí n bá lọ church mi, Ọlọ́run máa ń bá mi sọ, ó máa dàbí pé èèyàn kan sọ̀rọ̀ fún mi pé ẹni tó ń wò lọ́kàn yìí lọ sọ̀rọ̀ kan fún ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan fún mi. So tí mo dẹ̀ ti sọ lójú àwọn alàgbà ẹ̀mí ìtàn máa ní mi ì tí ì fira mi jìn Ọlọ́run tó. So ibẹ̀ lèmi fọkàn sí, mi ì rò pé ìránṣẹ́ kan máa tara mi jáde.
Ẹ ṣé mà. Oríṣiríṣi ìbéèrè ló ti ń lọ lórí ayélujára lórí ọ̀rọ̀ ọmọ ológo yìí. Àwọn kan béèrè pé ṣé ó di Quran yẹn mú wáyé ni? Báwo gan, ibo ni Quran yẹn gan wà nígbà tí wọ́n gbẹ̀bí ọmọ?
Ah, ẹ ṣe, kì í ṣe gbòdì mú wá sáyé o. Níbi tí èèyàn ò sí, Ọlọ́run ọba wà ń bẹ̀. Torí pé èmi gan mo lọ sórí media lánàá, gbogbo ọ̀rọ̀ tẹ́lòmíì sọ ó pẹ̀lú pé àwọn tó ń pè láti bóyá Ìlọrin, Àkúrẹ́ àbí nǹkan kan, mò ń ṣọ̀nù wọn ni. Ẹ rọra o, ẹ rọra. Mò ń ṣọ̀nù ẹlòmíì ni pé ẹ wo, tẹ bá gbàgbọ́, tẹ bá ti gbọ́ Ọlọ́run gbọ́, kẹ́ gbàgbọ́. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ Ọlọ́run gbọ́, ẹ má ẹ fílẹ̀, ẹ má bínú. Ẹ káàárọ̀ ìyá mi. Torí pé èmi fúnra mi, kàyéfì ló ń jẹ́ fún mi. Bójọ́dọ̀ ẹlòmíì gan, èmi náà ní gbàgbọ́, ṣùgbọ́n èmi ò ní ba nǹkan ní nǹkan jẹ́. Mo lè gbẹ́nu mi dúró pé wọ́n tún bẹ̀rẹ̀ kí n mójú mi mọ́ra. Ṣe rí nígbà tí wọ́n bí ọmọ ìtàn lóru yẹn, lóòótọ́ mo wà ń bẹ̀, torí pé èmi àti bàbá tó gbẹ̀bí nìkan la wà nù bẹ̀ yẹn. Ọmọ ìfẹ́ fagídí dìde bóun fẹ́ worú ọmọ tóun bí ni bàbá yẹn ṣe pè mí, wọn ò fẹ́ kéèyàn wọ bẹ̀. Wọ́n pè mí pé kí n wá dúró tì í, pé kò gbọdọ̀ dìde láì jẹ́ pé àwọn yọ ìkejì ọmọ. Èmi gan ni mo mú tọ́ọ̀ṣì tán lò lọ, kò sí nọ́mbẹ̀ yẹn.
Because ibẹ̀ yẹn bad kan, so bad. The condition ni àfi débẹ̀. So ìṣe fún bàbá yẹn ní torch, ó ní kí n jọ kí n mú torch yẹn wá. Ó lọ gbé èkíní bí ìkòkò kékeré báyìí, ó lọ gbé wá pé inú ẹ̀ náà máa ń gbé sí. Bó dẹ̀ ṣe gbé, ó kàn dé, ó gbé sí nylon kan bẹ̀. Èmi ṣáà pé kí n lè gbé ọmọ yìí. Ìgbà tí wọ́n á rí bódà pé iṣẹ́ yẹn gan pọ̀ fún èmi ni mo lọ jí ẹnì kejì ẹ̀ nígbà tí ọmọ yẹn ń rọbí, ìyẹn gan ò tètè bọ́ta. So èmi ni mo mọ́ ọmọ ìwọlé fúnra mi. Tàtẹ́ni yẹn máa jí lóní ṣó ti bímọ ni mo ló ti bímọ. Ìyẹn bá mi gbé ọmọ, ó wẹ̀ fún. Bàbá dẹ̀ dáhùn pé ẹ wò, wàhálà tọmọ yìí fóun ṣe ti pọ̀ jù, òun ń lọlé. Òun ó dàbọ̀ sà. Èmi dẹ̀ mú òun, ó sùn. Ìgbà tán wẹ̀ fún ọmọ, mo gbọ́ ọmọ, mo gbé. Woman yẹn náà wá sùn tì wá ń bẹ̀. Bẹ́ẹ̀dì mẹ́ta ló wà ní kinní wọn yẹn, wọ́ọ̀dù wọn yẹn. So nígbà tí èmi wá rí i pé time ti ń lọ, mo wá pe bàbá ọmọ títí, nọ́mbà ẹ̀ ò lọ. Mo wá pe ẹ̀gbọ́n ẹ̀ pé a nílò owó tá a máa fi discharge mi, like ibi tá a wà mi, like ibẹ̀ yẹn rárá, pé kó jẹ́ ká tètè kúrò ńbẹ̀. Ó wá ní kí n ní sùúrù. Mo pe ọ̀rẹ́ bàbá ọmọ náà pé àárí nọ́mbà ẹ̀, pé báwo náà ṣe lè bá mi contact ẹ̀. Àṣà mo ṣáà ń pè ṣá. Later, bàbá ọmọ wá pè, ó congratulate mi pé àmọ́ mi ẹ kú oríire, ẹ̀yin lẹ kú oríire. Ó ní wọn náà bímọ. Mo níbẹ̀ ni. Ó ní kí lòun bímọ náà kùnrin. Ó ní kí n jọ kí n bá òun wá àáfàá kan lọ ẹni ní around yẹn pé kán bá òun kírun sí ní ètí, torí pé bàbá ọmọ kéwú. Ìyàwó ìyá ọkọ mi tí ó jẹ́ ìyàwó bàbá bàbá ẹ̀, ìyá àdínì ní Kòròdú. So ó wá ní kí n jẹ́ kán kírun sí ọmọ yẹn ní etí. Ìgbà tẹ́mi ò dẹ̀ máa fà kankan ládùúgbò, wọn ní mi ò rà àfa ò títí di 2 o'clock. So ńgbà tó di 2 o'clock, ó wá ní à látàárọ̀ ó yẹ kó ti kírun sọmọ yẹn létí. Ó ní òkè mọ́mí, ẹ gbé fúnra yín, ẹ faṣọ borí borí. Ó pe irun yẹn, ó ń pè fún mi. Ìgbà tí mò ń pè, ó wá ní òun láì fi ṣe pé mò ń ṣẹ́ sétí ọmọ òun. Mo ní ẹ má bínú. So ibi tó ti sọ̀rọ̀ yẹn, mo wá gbọ́mọ yẹn lẹ̀, mo lọ pé màmá àkọ́pẹ́ jọ, àfáà wo la lè rí ládùúgbò? Wọ́n ní àbádẹ́ ti sọ àwọn bàbá wa pé àáfàá àkọ́pẹ́ ọmọ àwọn ní ìmáàmù ni àbí nǹkankan bá àáfàá ní kó kéwú. Mo ní ẹ ṣe mà. Kò pẹ́ náà, mo ti pe bàbá ẹ̀ tẹ́lẹ̀ pé placenta ó máa rùn pa wá ń bí o, àwa fẹ́ lọ ilé wa ò bá lẹ̀ ṣe máa ṣe. Ó ní kí n pe bọ̀dá mi kó wá gbé. Ó dẹ̀ pé bọ̀dá mi pé wọ́n ní kẹ́ wá gbé. Ó ní ọkọ mi náà ti pe òun o. Mo ní ó da bẹ́ẹ̀ o. Ṣe lọ́ndẹ̀dẹ̀ wọ́n ṣe dé, n bá pe woman náà sí yẹn pé ẹ jọ̀ọ́ mà, placenta wa tán gbé sínú ilé, ẹ bá wa gbé. Wọ́n wá bá wa gbé. Ìgbà tán gbé jáde, wọ́n tú, wọ́n gbé ilé bọ̀dá mi lọ. Bọ̀dá mi wá ní ẹ ṣe. Bọ̀dá mi wá fẹ́ máa lọ, mo wá ṣẹ́jú sí bọ̀dá mi pé ilé elégbògi la bímọ sí, ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ máa lọ, ẹ tẹ́ ìyẹ̀wò bóyá tiwa ni, bóyá tiwa kọ́nà gbé fún yín, ẹ̀dẹ̀ ń lọ. Bọ̀dá mi bá ní ẹ jẹ́ kóun wò lóòótọ́. Bọ́dẹ̀ ṣe ṣí, wọ́n bá ní kí lélẹ̀. Èmi náà bá ní kí ni, kò sọ́mọdé tó wọlé tán máa ju cassette sí kínní. Woman yẹn, ẹ wá madam, kí lẹ jù sórí placenta? Ó ní àbáwò lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣebí inú láìlọ́ lòun ti gbé sìn tóun gbé fún yín, ṣé òun lòun gbẹ̀bí yín ni? Lòun náà bá débẹ̀ lónìí, à toy lélẹ́yìí. Mo ní toy. Gbogbo àṣàjọ ń wò pé toy lélẹ́yìí, toy. Ẹ má sọ nǹkan tẹ ṣe sórí placenta ọmọ mi o, èmi ò ní gbà o, gbogbo ayé ló máa bá wa dá sí o. Gbogbo àṣàjọ argue, àjọ argue, àjọ argue, oníjábọ̀ kò ní jábọ́ lọ́wọ́ ẹ̀ bó ṣe wà. Tó bá yọ máa wà má yà. Àṣàjọ argue lórí ọ̀rọ̀ yẹn. After, ó wá bàbá, ó wá lọ pé bàbá pé bàbá, ẹ wá wo nǹkan kan tí ń ṣẹlẹ̀ o. Bàbá wá wọlé. Bàbá ṣe dé, bàbá ní kí yẹn. Bàbá dẹ̀ ṣe wò báyìí, bàbá ní, "Ah, eléyìí máa jọ tíra." Bàbá ní tíra, tíra kẹ̀, hey, tíra, ẹ gbà mí o. Mo ṣàfẹ́ pa. Bàbá ní kí ní sùúrù. Ó yá yẹ ẹ lọ pẹ́ni tó gbẹ̀bí ọmọ ìwà ńlẹ̀. Wọ́n ti pe nọ́mbà ẹ̀, kò lọ. Pé ní ìyàwó ẹ̀ wá sọ pé àbóyá kẹ̀ o, bóyá ó fi tíra sápò tó jábọ́ sí i, àbí kí ló ṣẹlẹ̀? Wọ́n tẹ̀ lọ pé ńgbà tó máa dé, lòun náà bá kígbe, òun ò mọ nǹkan kan, kí leléyìí? Bàbá bá ní òun lòun ní hospital ẹ wọ́ọ̀dù. Ó bá ní ẹ jẹ́ kóun wò. Bàbá bá mu. Bí bàbá ṣe fẹ́ fà á, ṣe ni kinní kan kinní tó wà lára case yìí bíi map Ló lẹ̀ mọ́ placenta yẹn wá. Bàbá fagídí fàyọ lára placenta ni. Ó kẹ́ ìkéré ju báyìí, ẹ̀jẹ̀ kan báyìí wà báyìí. Gbogbo àwọn ló wá síbẹ̀ náà.
Ó tì ó, ó kéré gan. Ó mú wa ń bẹ̀.
Ṣe fídíò kékeré yẹn?
Màá fi wọ̀n yẹn kọ́mọ yẹn fídíò.
So bí bàbá ṣe mú, bàbá ní tí Quran lélẹ́yìí, eléyìí ò ṣe tíra o, Quran kẹ, alukuran kẹ, alukuran kẹ. Àwọn tó jẹ́ onímọ̀ tó wà ń bẹ̀, torí ìmáàmù tó ń pè yẹn gan kó fẹ́ bá wa kírun sọmọ létí, ó ti dé sásìkò yẹn, ó dúró nìyẹn náà wá ní alukuran. Wọ́n wá ní kó wá bá wọn wò pé àsìpé bẹ́ẹ̀ ṣe jẹ́ ìmáàmù, ẹ wá bá wọn wò ní òun lè fọwọ́ kọ ẹ̀bí ẹlẹ́bìí kọ́ má ní ìmáàmù kan ló fi nǹkan gbé nǹkan mọ́ wọn. Mo bá ní ó tì sá ẹ jọ áágì lórí kinní ni. Wọ́n ní ìmáàmù ni, ó ní bẹ́ẹ̀ ni. Ó wá ní kí bàbá fi wọn, bàbá ní òun náà rèé. Bàbá gan ò mọ̀ pé case ní kinní, wọ́n rò pé Quran kinní ara kinní ló lẹ̀ mọ́ placenta yẹn.
Ṣe lè yọ mà?
Bẹ́ẹ̀ ni. So bàbá gan wá ń try láti wo kí ló jẹ́, báwo náà ṣe máa yọ. Bí bàbá ṣe get bíi pé ó dà pé case máa ní inú case máa ló wà. Bí bàbá ṣe wá fa yọ, ṣe ló tuntun nẹ́nẹ́ nígbà tá a máa yọ. Bí bàbá ṣe yọ.
Ìgbà tí wọ́n yọ, kò dẹ̀ sí àpẹẹrẹ ẹ̀jẹ̀ lára ẹ̀ rárá?
Èmi ò rí ẹ̀jẹ̀ kankan níbí, ọtí bí etí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ wà ń bẹ̀ nígbà tó máa mú yẹn, ẹ̀jẹ̀ wà lórí kinní tíntínní ni. Tẹ bá rí àmì yẹn ò kúrò ń bẹ̀, ṣe ló wá brown mọ́ ibi ìsàlẹ̀ yẹn. Ṣe ti rí ibi tẹ́jẹ̀ yẹn wà tíntínní ni nígbà tó a máa rí, ṣùgbọ́n ṣe ló lẹ̀ mọ́ placenta yẹn báyìí. Wọ́n wá fà yọ lára ẹ̀ náà, wá fa kinní yìí yọ.
Ó lẹ̀ mọ́ orí.
Ó lẹ̀ mọ́ Pamọ́, ó lẹ̀ pamọ́, ẹ̀jẹ̀ yẹn wà lórí ẹ̀ báyìí ní téńté ibẹ̀ lẹ rí tó brown yẹn.
placenta yẹn.
So ìgbà tó wà fà yọ lára ẹ̀, bàbá yẹn wá ní, "Ha, kí lélẹ̀?" Àfá yẹn wá wò ó, wá ní Quran, Quran. Wọ́n wá ní ṣára mi mọ́, mú nára mi mọ́. Wọ́n ní kí n ṣí, mo wá ṣí. Wọ́n ní àfá yẹn ní kí n ṣí iwájú, mo ṣí iwájú báyìí. Wọ́n ní kí n máa ṣí lọ, mo ṣí. Èmi kú mú ọ̀run kúrun. Wọ́n ní kí n ṣí, mo ṣí. Àfá yẹn kọ́, Allahu Akbar. Mo ní kí ló ṣẹlẹ̀? Ẹ sọ túmọ̀ ẹ̀, kò yé mi, daddy. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí n tún ṣí ẹ̀yìn. Bóyá ó sọ fún mi pé ẹ̀yìn náà ti ń ṣí Quran, mo ṣàkàndẹ̀ ń ṣí bákan fún wọn. Ó wo bí yìí, ó ní à tó bá jẹ́ Quran tán rà, ó máa ní ẹni tó print ẹ̀. Ó ní Arabic náà tún fi kọ ilé. Ó ní Allahu Akbar. Ó ní ó pé gẹ́rẹ́gẹ́rẹ́. Ha, mo ní Quran, Quran làbímọ placenta, Allahu Akbar, àbí báwo lẹ ṣe ní ká pè é? So wọ́n ṣàṣe ní kìnínní nìyẹn. Àdẹ̀mọ bí ìròyìn ṣe sáré kárí ayé, ṣe lè róbò wá tá a lè jáde mọ́, tọkàn wá, tọkàn wá. So bá ṣe rí mọ́ nìyẹn o. Bọ́lọ́run ṣe gba ara wa ṣọlá ògo nìyẹn o. Ojú bẹ́ẹ̀ yẹn lọ, daddy.
Ẹ ṣé mà.
Yes sir.
Daddy ọmọ yìí ń kọ́ báyìí?
Iṣẹ́ ti gbé lọ.
Navy ni, iṣẹ́ ti gbé lọ sí Port Harcourt. Navy nítorí ẹ̀ mo ṣe ní kí Ìgàndò níyàwó ẹ̀ ń gbélé kò tẹ́lẹ̀. So kò ijú bí oṣù kan àbọ̀ àbí sí 2 tí mo mú wá sí Ìjẹ̀bú-Òde pé kó máa bọ̀ lọ́dọ̀ mi, kó má dàgbé.
Kí ni ìgbà tí ẹ wá sọ ìròyìn ọ̀rọ̀ Quran fún daddy ẹ, kí ni daddy ẹ, kí ni reaction daddy ẹ?
Ẹ ṣe. Bàbá ẹ ní báwo ló ṣe jẹ́, ó kẹ̀kéwú. Ṣé mo sọ fún yín pé ó kéwú látijọ́ yẹn gan, òun gan ò tí ì believe. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lánàá. Ó ní, "Mummy, àáfàá kan wá látẹ̀kọ́, wọ́n bá ìyá ọmọ ìwá wá wò wá, àwọn jókòó báyìí, àwọn ti ní kí n jẹ́ káwọn wo alukuran yẹn, mi ìṣàfẹ́ mú lé wọn lọ́wọ́." So nígbà tí bàbá ọmọ yẹn wá sọ fún mi pé, "Mummy, ẹ máa ṣí," mò ń ṣí. So ìgbà tí mò ń ṣí, bàbá ẹ̀ wá débì kan, ó ní kí n jẹ́ kóun wo ẹ̀yìn. Mo jẹ́ kó wò. Ah, ó nítorí pé comment tóun rí lórí ọ̀rọ̀ ọmọ òun yìí, òun fẹ́ sọ pé ká stop ẹ̀, k'anybody kan má wà. Ó ní àwọn kan ń gbéra wọn ṣépè. Mo ní àlùkùránì náà ń gbé ṣépè, àyàfi tó bá jẹ́ pé àparọ́ àbí àfikàn kú kan, torí pé mi ìmọ̀ pa àlùkùránì kò kàn mí. Àwọn ẹbí mi kan tó ń ṣe Muslim, mi like wọn. Family meeting mi kọ́ lọ bèrè dáadáa, Kazeem Adétọ́lá Kazeem, torí pé wọ́n jẹ́ Muslim tó pọ̀ ju àwa Christian lọ, mi ṣe ń like àti lọ meeting, torí pé gbogbo ọ̀rọ̀ bí ìwàásù pé ká di Muslim Ló máa ń tẹnu wọn jáde, torí pé èmi ò dẹ̀ like nǹkan yẹn, torí mo believe pé ọ̀kan lọ́lọ́run. Torí ẹ̀ ni mi ṣe fi bẹ́ẹ̀ like meeting wa mi ń lọ àìní kan lọ́ọ̀dì 28 lóṣù yìí lẹ́kọ̀ọ́. So ìgbà tóun wá sọ fún mi pé kí n ṣí, ó wá síbì kan, ó wá kà fún rẹ̀, ó ní kíyàwó òun zoom ẹ̀, ó wá ka ibẹ̀ yẹn. Ah, ó ní Allahu Akbar. Ó ní mọ́mì, lẹ́yìn eléyìí, ẹni tí ò bá gbàgbọ́ kó má gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, confirm.
Ó náà fúnra òun gbàgbọ́ báyìí. Afáyẹ wa ní ẹjọ́ madam ṣẹlẹ̀ fóun láàyè kóun sáré kàbì kan fún wa. Nígbà tó wá kà, ó ní Allahu Akbar. Ó wù òun fowó kéwù ni. So àfáyẹ wá kà fún wa, ó jẹ́ kó yé wa yí pé nínú ọ̀rọ̀ tó sọ ṣáté, ẹ̀rọ Ọlọ́run fi bà mí ní pé àwọn ṣe àyè kan lẹ̀ fáwọn kèfèrí tí ò gbà òun gbọ́, yí pé a ó fi ènìyàn kó náà wa. Òun ò nígi o, òun ò ní àdògán, ṣùgbọ́n òkúta àti ènìyàn lòun máa fi kó náà àwọn kèfèrí. Ibẹ̀ lẹ̀rù ti bà mí. Ó wá ní bàbá ọmọ náà, ó wà ní fídíò tó jẹ́ pé táìmù tó ń sọ̀rọ̀ yẹn ni àfáà yẹn náà gbà tán kà. Àfáà yẹn gan náà òun ò kọ́ believe pé torí ẹ̀ lòun ṣe wá látẹ̀kùn. So gbogbo wa wá ṣọ, wọ́n wá mú fún mi padà pé kí má jẹ́ kí ẹnì kankan ní òun máa gba kínní àbó òun fẹ́ change ẹ̀, ipò òun mọ̀ pé yes, lótìtọ́ lọ́lọ́run pé ọmọ ẹ̀. So ìyẹn ni nǹkan tí bàbá ẹ̀ sọ yẹn dẹ̀ wá ní ká má jẹ́ kí èèyàn kọ́kọ́ gbọ́n interview wa mọ́. But èmi ń wò pé a lè ṣe bẹ́ẹ̀ torí pé orí Ọlọ́run ni. Torí ẹ̀gbà tẹ́yìn dé sí ẹ rí pé mo kọ́kọ́ ń wò pé wẹ́ a lè ṣe o, a máa ṣe, torí tó bá rí yín náà ó máa tó sọ̀rọ̀, torí òun gan ń lọ sórí ẹ̀.
Látijọ́ Thursday yẹn kò gba ọyàn.
Kò gbá ọyàn.
Àtọ̀.
Kí ni wọ́n sọ fún fà?
So ìgbà táwọn aṣáàdé sílé, àwọn mọ́mì kan ní pé kò ní ìgbà pé ó máa wẹ̀wẹ̀ Islam àbí kọ́ mi ò mọ̀ pé mọ́mì yẹn ṣábà mi ṣe ń bíbá ìkọ́sọ̀ ọyàn yẹn náà kò yọ omi. Meanwhile, kí n tó bímọ tẹ́lẹ̀, ọlọ yẹn ti kọ́kọ́ yọ omi fún like 2 weeks. So kò ṣáà yọ. Mọ́mì yẹn pé wọ́n ṣáà ń bá mi ṣe ní ibi báyìí àwọn méjì. Ìgbà tó dẹ̀ ṣe tán ní pé kí n gbé, pé kí n dẹ̀ fún lọ́yàn, ó dẹ̀ gbà.
Kó borí ẹ̀.
Pé kí n dẹ̀ borí mi.
Kó borí ẹ̀ kó tó fún.
Wọ́n ní kẹ́ borí yín kẹ́ tó fún lọ́yàn.
Tó fún lọ́yàn.
Torí ẹ̀ la ṣe náà, àwọn èèyàn gan ló ra fìlà wá fún àwa méjèèjì. Wọ́n wá ní ká má máa ṣórí lẹ̀.
Oṣù mélòó lọmọ yẹn wà nígbà tẹ́ bí?
Kò tí pé 8 months.
Kò tí ì pé 8 months nígbà tẹ́ bí.
Bẹ́ẹ̀ni, 37 weeks.
Kò ì pé 9 months pàápàá.
Kò tí pé 9 months báyìí.
Ah. Allah. Allah.
Àtijọ́ ẹ̀dẹ̀ ni kò lajú bọ̀ tó bá dòru.
Mi gbọ́ yín.
Kò lajú.
Látijọ́ tẹ́ ti bí.
Kò lajú bẹ́ẹ̀ yẹn lọ.
Bọ̀ tó bá dòru, ó máa lajú. Tó bá dẹ̀ lajú, tẹ́ bá rí, ó máa tún dé padà.
Tó bá òru nìkan ló máa ń lajú.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn bá wá rí kó lajú,
Ó máa dé padà instantly.
Lajú tán ni. Gbogbo ọmọ tó ń bí nìsín máa lajú tán ni. Gbogbo àwọn ọmọ ìsìn.
Bí atóyè gbé ṣe gbé jọ ẹ̀ ní bẹ̀rẹ̀.
Ẹ kú oríire, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ọládùnní Ìfẹ́ Olúwa.
Ó bá ṣẹ̀ṣẹ̀.
Ìlú wo la wà yìí?
Ìjẹ̀bú Òde.
Ẹ sọ fún wa lẹ́ẹ̀kan ní ẹ̀sìn lẹ sọ pé ẹ̀ ń ṣe.
Christian ni mí, ọmọ Sẹ̀lẹ́ ni mí.
Ọmọ Sẹ̀lẹ́ ni yín, lẹ́dẹ̀ bímọ tó gbé Kúránù wá. Ọlọ́run ọba Olódùmarè.